Ẹ̀yin tí akéde wọ́n ẹ̀ṣẹ̀ mọ ìdí tí àwọn mùsùlùmí fi ń ṣe Islam ni látọjọ́ ìkó tí ì yé mi. Èmi náà ti wá rí ẹwà tó wà ní Islam. Jokes apart, mi ò parọ́. Ṣe rí ọmọ èkó jẹ́ pé olú ẹ̀ ti gbẹ̀ṣẹ̀ sẹ́yìn torí ẹwà Islam ṣẹ̀ṣẹ̀ wá yí akéde ń sìn. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tájọ máa sọ̀rọ̀ tako Islam tẹ́lẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ṣe rí ẹni pé mi ò ṣe fídíò lánàá, mi ò ṣe ń jẹta àti ìjẹta ni mo ti rí ẹwà Islam yẹn. Lóò jẹ́ lóò gbogbo fídíò tó kàn tag mi sákéde sọ̀rọ̀, mi ò lè sọ mọ́ látìgbà tí mo ti rí ẹwà Islam, torí gbogbo ogun tí ànábì jà, defensive war ni. Ànábì gbẹ́sìn lọ bá wọn pé kó ṣe Islam, wọ́n dẹ̀ kọ̀. Who are they to máa kọ́? Who are they not to gbọ́ràn sí ànábì lẹ́nu? Tànábì bá bá wọn jà, kò léèwọ̀ náà. Ànábì sọ pé kó gbẹ̀sìn torí ọ̀nà tí ànábì gbé wá, ojú ọ̀nà àlá ni. Wọ́n dẹ̀ ń kọ̀. Wáì tó máa fi kọ̀? Àwọn lọ pe ṣoṣo, wọ́n gbọ́dọ̀ rí ṣoṣo tí nǹkan ṣe rí. Gbogbo yẹn ló yá kéde tẹ́lẹ̀, kò yé mi. Ó kọ̀ wọn, ó kọ̀ wọn ànábì láti máa jagun kiri ni. But ìgbà tí mo ṣe wá rí ẹ̀wà, mo wo fídíò àfa kan, mo ṣe wá rí pé, ah, defensive war ní lóòótọ́, torí wáì tí ànábì ṣe máa fẹ́ fọ́ọ̀sì mọ́nà tẹ máa sọ pé ẹ̀ lọ, ah, kàkà kéegun má jẹ sèse ní àfi ṣàwàdànù ni. Gbogbo ẹ̀ tẹ̀lé wá sọ wípé ẹ ànábì ó fẹ́ Àìṣà lọ́mọdún 6. Èmi náà ti sọ rí, I don talk am before, pé ó bá sùn lọ́mọdún 9. Why? Ó ṣẹlẹ̀ náà. Olórí burúkú náà kan òyìn bá ọmọdún 2 sùn, ó bá ọmọdún 3 sùn, tó yẹ pé ó ń ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n èèyàn kan náà ṣáà ti ṣe rí. Nǹkan tíyàn bá ti lè ṣe, tànàbì bá ṣe, kò léwọ̀ ọ̀nù náà. Ẹ má jẹ́ ká máa fi máa bí ànábì. Kí ni ànábì gbé sọ́wọ́ lórí ẹ̀ka jọ máa gbé yẹ̀ wò? Ṣé rí ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú sákéde. Gbogbo fídíò tí mo ti ń ṣe látọjọ́ yìí, ha, mo kó jẹ ẹ̀wà tẹ́ ẹ̀ rí nínú Islam yẹn, akéde tí wàá rí ń sìn. A máa jọ máa gbé àsíá ànábì ga báyìí. Ah ah, mi ò rí tẹ́lẹ̀. To God who made me, mi ò rí. Ẹ́ ṣe rí tí ẹ máa farabalẹ̀, Yorùbá sọ wípé tójú bá farabalẹ̀, you go see nose. Mo ṣe farabalẹ̀ ẹ̀ ń sìn, mo ṣe wá rí imú òun, mo fi wá rí ẹwà tó wà ní Islam. Kò sí ẹ̀sìn tó wà láyé yìí tó pé tó Islam, kò sí. Ṣe rí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ tako Islam tẹ́lẹ̀ pé Islam ó ṣe báyìí, òye ẹ̀ ṣe wá yé mi ni. Bọ́wọ́n àfáà ṣe máa sọ pé Islam ó wà fún onímọ̀. Ìmọ̀ yẹn sì mo ṣe wá ti ń ní láti jẹta ni ìmọ̀ yẹn Islam yẹn ṣe wá yé mi pé okay, nǹkan tánà bí bá ti ṣe, ó gbọ́dọ̀ wà understandable no matter how worse it is. A gbọ́dọ̀ máa understand ẹ̀ pé ẹnìkan ṣoṣo tí Allah ránṣẹ́ kò tánà bí bá gbà ìyàwó, ó gbàgbé ni, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ànábì is exceptional. Kò sí nǹkan tánàbì bá ṣe láyé yìí, àṣegbè ni. Allah ló fún tẹ̀lú, torí before kan tó bí ànábì, wọ́n ti forgive gbogbo ẹ̀ṣẹ̀. So kò sí nǹkan tánàbì fẹ́ ṣe láyé is forgiving. Ìmọ̀ yẹn ṣe wá yé mi ni o. Ṣẹ́rí ẹ̀yin tá kéde àti wá di ata àtọ́jú báyìí, àìmọ́ ẹlòmíì tó máa hàn follow mi pẹ̀lú fídíò tí mo ṣe. Mi ò care, I no fucking care. Ẹ̀yin mùsùlùmí, mo gbé fún ikùndùsì àtijọ́ wà ní the same page. Ẹ wá máa tag anybody tó bá ti wá ṣe fídíò tako Islam, akéde ready fún yín. Ẹ̀yin tí akéde, ire o. Ẹ̀yin tí akéde àti wà lójú, kò yẹ kí n sọ pé ire ó dàbọ̀.